Ọpẹ́ o, Kẹ́mi Àfọlábí ti dé láti Amẹ́ríkà tó ti lọ́ọ́ gbàtọ́jú. Bí wọ́n bá ń wá ẹni lólobó láàrin àwọn onítìátà ilé wa lásìkò yìí, ẹnìkan tí orúkọ náà bá mu rẹ́gí ní Kẹ́mi Àfọlábí, arẹwà òṣèrébìnrin kan tó lọ́ọ́ gba ìtọ́jú lórí àìlera burúkú tó ń dúnkookò mọ́ ẹ̀mí ẹ̀ lóṣù díẹ̀ sẹ́yìn. Kẹ́mi Àfọlábí ti dé o, àwọn olólùfẹ́ ẹ̀ sì ti ń ṣọpẹ́ sẹ́lẹ̀dùà torí ẹ̀mí tó rẹ̀mí. Kẹ́mi fúnra ẹ̀ ló fayọ̀ kéde ọ̀rọ̀ náà lórí ìkànnì ayélujára Instagram rẹ̀ lọ́sàn-án ọjọ́ Ajé Monde, ọjọ́ 29 oṣù kẹwàá yìí. Ó gbé fọ́tò tó yà nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ bó ṣe dé Nàìjíríà sórí ìkànnì náà. Ìrísí rẹ̀ fani mọ́ra, ó rẹwà, ó rí rèǹtèrèǹtè, ara rẹ̀ sì dá ṣáká ju bó ṣe rí nígbà tó ń rìnrìn àjò lọ. Ó dájú pé àlàáfíà gidi ti tó obìnrin náà lágọ̀ọ́ ara. Lábẹ́ fọ́tò náà ló kọ ọ̀rọ̀ sí pé, "Mo ti dé o, mo ti padà sórílẹ̀‐èdè mi, Nàìjíríà, ìlú tẹ́rù ẹ̀ máa ń bà mí gidi." Lẹ́yìn èyí ni Kẹ́mi fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn lórí àwọn ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti ipò tí orílẹ̀‐èdè náà wà. Ó ní inú òun ò dùn pé láti pápákọ̀ òfurufú Murtala Muhammed lọ dé Ọ̀ṣọ́dì sí Mòwe lọ́nà márosẹ̀ Èkó síbàdàn, súnkẹrẹ-fàkẹrẹ ló gba títì kan, èèyàn ò sì ní í mọ ohun tó ṣokùnfà ẹ̀ nígbẹ̀yìn. Ó sọ̀rọ̀ nípa títì tí kò dáa, ó sì rawọ́ ẹ̀bẹ̀ sí Gómìnà Dàpọ̀ Abiodun ti ìpínlẹ̀ Ògùn láti ṣàánú àwọn èèyàn àgbègbè Ọ̀fadà sí Mòwe níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Ọwọ́de. Kẹ́mi ní bí inú òun ìbá ṣe dùn tó póun tún padà sílé láyọ̀ lẹ́yìn ọ̀pọ̀ àkókò tóun fi wà nílùú èbó. Ó ní bí nǹkan ṣe rí lórílẹ̀‐èdè yìí ń kọ òun lóminú. Bí ọ̀rọ̀ ọ̀hún ṣe gorí ẹ̀rọ ayélujára làwọn òṣèré tíátà ẹlẹgbẹ́ rẹ̀ àtàwọn olólùfẹ́ ẹ̀ ti ń bá a yọ̀, wọ́n ń kí i kú oríire. Ọ̀pọ̀ wọn ló sì gbà á lámọ̀ràn láti fi ọ̀rọ̀ Nàìjíríà tì sẹ́gbẹ̀ẹ́ kan ná. Wọ́n ní ìdùnnú ńlá ni dídé rẹ̀ yìí já sí, kọ́mọ ọlọ́pẹ́ yáa máa ṣọpẹ́ ni o. Faith Adébọlá ló ń ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.